Bí n bá sọ pé ọmọ Abíọ́lá sọ, kò léèwọ̀. Kọ́lá Abíọ́lá ti sọ pé ó da bàbá òun gan, pé ìgbà Abacha wà ńbẹ̀ gan, ó béèrè pé kóun ó ṣe civilian governor. Ńgbà Abacha ní kò ṣeé ṣe, ó tún bẹ̀rẹ̀ fún commissioner. Kì í ṣèmi mo sọ, Kọ́lá Abíọ́lá ló sọ. Ibi tí agbára Fúnṣọ́ Williams sì pọ̀ jù sí, òun náà ti lọ jà yẹn bọ̀, kò tètè yá wọn leaders wa. Àwọn alálẹ̀ Yorùbá wọn ṣe dáa. Bàbá Awólọ́wọ̀ ló sọ bẹ́ẹ̀ fún wa.
Tó ẹ̀yin èèyàn wa nílé lóko lẹ́yìn odi, mo kí yín pé ẹ kú ojúmọ́, ẹ kú ojúmọ́ mọ́, a sì tún kú ìsinmi tòní. Ṣé mọ̀ pé Yorùbá sọ̀rọ̀, wọ́n ní bí irọ́ bá lọ lógún ọdún, lọ́jọ́ kan báyìí lóòótọ́ máa bá. Ẹ wo, ẹ̀kọ́ ti bẹ̀ sí ní fojú mímu hàn báyìí o. Ta ló dalẹ̀ nílẹ̀ Yorùbá? Ta ló ń dalẹ̀ wa gangan nílẹ̀ Yorùbá? Ẹ wo, ẹ ó gbọ́ wìrìwìrì lónìí nínú fídíò tí mo fẹ́ fi hàn wá yìí. Fídíò yìí ó ní ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé lórí ọ̀rọ̀ tó ti ṣẹlẹ̀ tipẹ́tipẹ́, àtèyí tó ṣẹ̀ṣẹ̀ ṣẹlẹ̀ láìpẹ́, àtèyí tó ń ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́. Pàápàá ṣe mọ̀ pé àsìkò ètò ìdìbò yẹn la wà lọ́wọ́lọ́wọ́ nílẹ̀ Nàìjíríà, pàápàá nílẹ̀ Yorùbá. Ẹ wo, èmi ò ní tú gbogbo kúlẹ̀kúlẹ̀ ọ̀rọ̀ tó wà nínú fídíò tí mo fẹ́ fi hàn yín yìí, ṣùgbọ́n lẹ́nìí gangan lẹ́ ó mọ ta lẹni tó ń dalẹ̀ Yorùbá. Ṣáfẹ́nifẹ́re ló ń dalẹ̀ Yorùbá ni? Ṣé Àgbẹ̀kọ̀yà ló ń dalẹ̀ Yorùbá ni? Ṣé Tinubu ni? Àbí ta àwọn wo gangan ló ń dalẹ̀ ilẹ̀ Yorùbá? Torí tẹ mọ̀ pé Yorùbá sọ̀rọ̀, wọ́n ní lọ́jọ́ tá a bá ti fọ̀tá ẹni hàn ni, wọ́n ní kò gbọ́dọ̀ pani mọ́. Nígbà tá a bá ti lè mọ ọ̀tá wa, tá a ti lè mọ ẹni tó ń dalẹ̀ wa, ẹ a ó mọ ohun tá a ṣe sórí ẹni bẹ́ẹ̀. Àbí kí lẹni mo wí? Tó láì dènà pẹnu, láì sì fi ọ̀pá pọ̀lọ̀pọ̀lọ̀ pa ejò, ẹ jẹ́ ká lọ wo fídíò tí mo fẹ́ fi hàn yín yìí látẹnu ìkan lára àwọn gbòógì nínú ẹgbẹ́ Afẹ́nifẹ́re ni ló ti sọ̀rọ̀ náà. Gbogbo bí adìyẹ ṣe kú, bí ọ̀bẹ ṣe kún, gbogbo ẹ̀ lẹ́ ó gbọ́ nínú fídíò yìí. Ikú tó pa Fúnṣọ́ Williams, ọmọ Pa Fáṣọ̀rántí tó kú, àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, gbogbo ẹ̀ lẹ́ ó gbọ́ nínú fídíò yìí. Ẹ jẹ́ ẹ bá mi ká lọ, ẹ jẹ́ ká lọ wo bó ṣe ṣẹlẹ̀.
Orúkọ tèmi ni Mọ́gàjí Adégbóyèga Adéjùmọ̀. Mo jẹ́ ìkan nínú àwọn ọmọ ẹgbẹ́ Afẹ́nifẹ́re. Mo tún wá jẹ́ ìkan nínú àwọn bíi mẹ́sàn-án tí wọ́n tún jẹ́ olùdarí ẹgbẹ́ Afẹ́nifẹ́re tá à ń pè ní National Exco. Mo sì tún jẹ́ mọ́gàjí ní ìlú Ìbàdàn, ibi tí a ti gbé bí mi. Nígbà tí àwọn Yorùbá tẹ̀lé Buhari lọ́dún 2015, ẹgbẹ́ Afẹ́nifẹ́re sọ pé kò ní í ṣèso re, bá jẹ ìyà kó mbẹ́ ni. Àwọn kan ò gbà. Nígbà ó di 2016, ó ti ń yé àwọn kan. Nígbà tí a sọ pé ẹgbẹ́ fún Ìgbò, tẹ́ ẹ bá pàpà ṣe o, àti ní ẹ mọ́ ṣe o, ẹgbẹ́ fún Ìgbò, nítorí pé kálàáfíà lè wà náà ni. Àwọn náà ti ń pariwo àwọn IPOB, ẹ̀yin náà rí gbogbo tó ń ṣẹlẹ̀ ńbẹ̀. Ṣé àwọn náà àwọn ìṣèyàn ni tẹ́ẹ̀tù ní ẹ̀ tó fẹ́ gbé fún Yorùbá? Tẹ́ ẹ bá gbé fún Yorùbá náà, kò ní kó pèsè sóore, nítorí àmọ̀ pé constitution yóò dáa, kò ṣeé tún ṣe. Ó dàbí táyà tó ti ní puncture bíi 200. Kàkà kẹ́ ẹ lọ wá táyà tuntun míì, ẹ̀ tún wá ń sọ pé irọ́ o, àtúntún ṣe ni, ẹ̀ tún lọ gbé fún vulcanizer. Ó dáa, ẹ gbé fún Ìgbò, bóyá àwọn náà tiẹ̀ tún rọ́gbọ́n dá sí i. Àti try Ọ̀yọ́ Ọbásanjọ́, gbogbo ilé tó lè ṣe ó ṣe. Ẹ ti gbé lọ sókè àti rí ní tí Buhari ṣe. So ìyẹn làwa dúró lé lórí. Now, táwọn èèyàn bá wá ń sọ̀rọ̀ Tinubu, Tinubu ṣó nìkan ni Yorùbá tó wà ń bẹ̀? Ṣùgbọ́n tí a bá fẹ́ sọ̀rọ̀ Tinubu, kò lè. Tẹ́ ẹ bá ní àwa dalẹ̀, Tinubu gangan ló dalẹ̀. Aha, òun ló dalẹ̀. Tí ò bá sí Tinubu tó tú Afẹ́nifẹ́re ká, kì í sì ṣọmọ ẹgbẹ́ Afẹ́nifẹ́re, Primrose ni ẹgbẹ́ tó bá wá, ẹgbẹ́ Shehu Musa Yar'Adua, kì í ṣe Umaru tó kú president o, ẹ̀gbọ́n rẹ̀ tó jẹ́ general, òun ló wà. Ǹgbà ọ̀rọ̀ NADECO dé mọ́ nǹkan kan, bí n bá sọ pé ọmọ Abíọ́lá sọ, kò léèwọ̀. Kọ́lá Abíọ́lá ti sọ pé ó da bàbá òun gan, pé ìgbà Abacha wà ńbẹ̀ gan, ó béèrè pé kóun ó ṣe Civilian governor. Ńgbà Abacha ní kò ṣeé ṣe, ó tó bẹ̀rẹ̀ fún commissioner. Kì í ṣèmi mo sọ, Kọ́lá Abíọ́lá ló sọ. Ṣùgbọ́n ńgbà tí ó tún darapọ̀ mọ́ NADECO, ẹni táwọn Afẹ́nifẹ́re gbélẹ̀, Fúnṣọ́ Williams ni. Ṣùgbọ́n ńgbà tí ní gbogbo ilẹ̀ Yorùbá, wọn kò ṣe primary lẹ́kìtì, ọmọ General Adébáyọ̀ òun ni wọ́n gbé fún. Ní Ìbàdàn, bàbá wa Kólé Oṣó gan-an náà gbé fún kó tó di pé ó gbé lẹ̀ fún Lam. Ní Ọ̀ṣun, olóògbé Bọ́lá Ìgè òun ló mú Bísí Àkàndé wá, wọ́n ṣe primary. Èkó yìí náà ni ó ti dàbẹ́ ni pé ọwọ́ pọ̀ ńbẹ̀. Bàbá Ganiu Dáúdù tó sì jẹ́ lórí Afẹ́nifẹ́re lẹ́kọ̀ọ́, ó gbé fún ìṣọ́lẹ̀. Àwọn kan wá sọ pàǹpá pé ọmọkùnrin náà ń gba NADECO, ọmọ try kìnnìkan kìnnìkan, ó dà, ẹ lọ ṣe primary. Wọ́n wá pé àwọn ọmọ ẹgbẹ́ Afẹ́nifẹ́re from Ìbàdàn South East Local Government pé kán wá darí ẹ̀. Bàbá Adébánjọ ní acting chairman of AD ńgbà náà. Àwọn àgbààgbà yẹn sì ṣòfin pé ẹ̀yin arábì, ẹ mọ́jà o, àìjà l'Afẹ́nifẹ́re o. Local government bá ti jà, then a cancel ìbò tó wà mẹ́. Nígbà tó sì di pé wọ́n ń dìbò, ìjà ṣẹlẹ̀ ní ibi méjì, Ìkòròdú àti mainland. So ìgbà tán máa cancel, òun ni Bọ́lá Tinubu fi ibi tí agbára Fúnṣọ́ Williams sì pọ̀ jù sí, òun náà ti lọ jà yẹn bọ̀, kò tètè yá wọn leaders wa. So bàbá Gani Dáúdù ti submit orúkọ Tinubu pé òun ló win, torí wọn àwọn kàbó ti àwọn ibi tí ìjà ti dé bọ̀. Ńgbà tí àwọn Tinubu máa gbé mú, ẹ̀yin lẹ́sọ̀fí o, ẹ̀yin lẹ́sọ̀fí o, ibi ẹni ìjà bá ti dé tán, tún yẹ̀wò, wọn ní ìjà mọ̀ wà ń bẹ̀ lóòótọ́, evidence rẹ̀, ẹ̀já cancel ẹ̀ náà sí Tinubu. Bó ṣe rí nìyẹn. Ṣùgbọ́n wọ́n máa ń sọ pé mílẹ̀ kan ò bá tí ì tòrò, ẹ̀ parí òwe yẹn. Ń bò sí di pé ó di 2023, 2003, ilé ẹgbẹ́ Afẹ́nifẹ́re tán ti ń pàdé ní Jíbówú, ó mú àwọn èèyàn lọ ọbẹ̀, wọ́n lọ dábẹ̀rú, wọ́n lé àwọn leaders wa, wọ́n ṣe gbogbo ẹ̀, ó da ẹgbẹ́ Afẹ́nifẹ́re rú, òun lòún fi take over. Ṣùgbọ́n ṣé ẹ àmọ́ ṣe bí Ọlọ́run ò sí? Ọlọ́run ló ń dúró tẹgbẹ́ Afẹ́nifẹ́re. Ó tẹ̀ fẹ́ dàrú pátápátá ni, ṣùgbọ́n Ọlọ́run ò fún ṣe. Gbogbo ohun tó sì gbadé náà kó rà kó máa jẹ́ mu láàrẹ̀, ó lọ pàdé pọ̀ pẹ̀lú àwọn Fúlàní. Àfọ̀njá tó bá Fúlàní ṣe, táfọ̀njá Ààrẹ Ọ̀nà Kakanfò tó wá pàdé pọ̀ pẹ̀lú Álímì Fúlàní láti dojú ìjọba Aláàfin Àwùlẹ̀ lulẹ̀. Ẹ ṣe rí bí àwọn Álímì parí Àfọ̀njá sí, wọ́n yánkì rẹ̀ náà ni. Ẹ wo bí tí Awólọ́wọ̀ tó gbọ́n dé, ṣùgbọ́n àwọn kan wọn gbà. Abíọ́lá gan bá Awólọ́wọ̀ ọjà, ó ṣe gbogbo ẹ̀, ṣùgbọ́n kó tó wá rí pé gbogbo ẹ̀ rí bó ṣe rí, ó wá túbá. Awólọ́wọ̀ tún pé àpéjọ, wọ́n tún pé gbogbo àwọn ọmọ ẹgbẹ́. Abíọ́lá ti wá túbá o. Nígbà Abíọ́lá sì gbé àpótí tó win, tí ó tún di pé àwọn arábì tún gbéṣe wọn dé tí wọ́n gbà fún, Afẹ́nifẹ́re tún dìde pé a dúró tì yín. Wọ́n pa bàbá rẹ̀ wá ní olórí ẹgbẹ́ Afẹ́nifẹ́re. Wọ́n shoot mọ́tò, wọ́n fẹ́ pa bàbá Adésànyà, wọ́n bà mọ́tò jẹ́ tó jẹ́ olórí gbogbogbò Afẹ́nifẹ́re. Ọlọ́run ló yọ wọ́n. Bàbá Adébánjọ, wọ́n wá arrest wọn lé. Ó sì sọ fún Abacha, ó ní, "I owe you only one bullet, tó o bá láyà, gbé ìbọn rẹ kó pa mí." So wọ́n ṣe yẹn fún gbogbo àwọn olórí wa. Chief Fálàyé, wọ́n tì mọ́lé. Bàbá tó tún jẹ́ olórí gbogbogbò, Fáṣọ̀rántì, wọ́n so mọ́ fan báyìí, wọ́n yìnbọn sí lẹ́sẹ̀. Chief Olú Fálọyè ló lọ tú wọn kúrò lórí fan yẹn. Ọ̀rọ̀ tí mò ń sọ yìí, láyé Abacha ni. Bàbá ṣe pé 96 ní, ẹ yọ ọjọ́ orí yẹn kúrò mẹ́ ń táwọn olóbùkún ìṣe fún àwọn leaders wa nìyẹn. So ọ̀rọ̀ táwa bá ń sọ, ó yé wa, la fi ń sọ pé Tinubu mọ̀ báwọn ará bíi lọ, ojú rẹ̀ ó jà. Nígbà tán tún ní òkè o, Ọbásanjọ́ kúrò ńbẹ̀ tán o, a lè ṣe number one, a lè ṣe number two, a lè ṣe number three, ṣùgbọ́n number four lẹ́ẹ̀ ṣe. Ńgbà tí ṣe number one, a sì gbà. Wọ́n mú Múlíká Àkàndé lẹ̀. Tinubu gangan gan ló lọ pàdé àpòpọ̀ pẹ̀lú Tambuwa. Òun ẹ̀ṣọ́ ọmọ ẹgbẹ́ PDP o. Ó kó àwọn AC rẹ̀, àwọn Gbàjàbíàmílà, gbogbo wọn, wọ́n lọ sòpàǹpá ní House of Reps. Gbogbo àwọn Haúsá tí wọn ò fẹ́ kí Yorùbá wà ńbẹ̀, Fúlàní tó fẹ́ kí Yorùbá wà níbẹ̀, àwọn AC wọ́n lọ bá wọn, wọ́n dìbò fún Tambuwa. Tinubu ṣe yẹn sí ọmọ Yorùbá. Ta ló wá dalẹ̀? Ẹ sọ fún mi. Ó wá dé ní ìsìn, ó lóun fẹ́ jẹ president. Àwa ò ní kó má jẹ president. A ní sọ fún ọmọ tó lóun fẹ́ dégbò ẹ̀yìn pé kó má dà, tó bá ti ní ìyá tí ó máa bá wẹ̀. A ní sọ fẹ́ni tó fẹ́ dẹ́tẹ̀ kó má dẹ́tẹ̀ tó bá ti lè dálé gbé. N táwa ń sọ ni pé this constitution is bad. Ó ti káàkiri, ṣùgbọ́n mo fẹ́ sọ kinní kan o. Nígbà tí wọ́n pa ọmọ olórí ẹgbẹ́ Afẹ́nifẹ́re gbogbogbò, bàbá Fáṣọ̀rántì, ní ọdún 2020, Tinubu lọ sákùrẹ́. Wọ́n ní kí la fẹ́ sọ sáwọn tí Fúlàní ti pa ìyọ̀ǹda lọ sọ pé Fúlàní ni àwọn mọ̀lúù dà tẹ́ bá ok mọ̀lúù wọn dà, ó dìnnà yẹn. Ṣùgbọ́n gbàtà máa mú àwọn Fúlàní yẹn tí wọ́n gbé wọn lọ ilé ẹjọ́, ǹjẹ́ gbọ́ kí Tinubu sọ pé, "Ah, ẹ jọ̀ọ́, ẹ má bínú o, àṣìṣe mo ṣe o, àwọn Fúlàní lóòótọ́, where are the cows?" Eléyẹn náà ló wá padà lọ ní kí wọ́n wá fún ọ ní support. Tó ṣeé ṣe àwọn bàbá tó lé kúrò ní ọ́fíìsì ní Jíbówú, tó wọ́n pa ọmọ wọn, tó ní kì í ṣe Fúlàní, pé where are the cows? Wọ́n ní ọ̀yá o, bí tá a bá jà bíi kákúkọ́, àṣìpá òwe. Bá a bá jà bíi ti kákúkọ́, ṣé yẹn wá jóye òwe téèyàn lè pa lójú ogun? Kó o mú pọ́npọ́ lọ́wọ́, kẹ́nìkan mú bọ́ lọ́wọ́, kẹ́ ẹ pàdé lójú ogun, kó o ní wá o, wọ́n ti ní tá a bá jà bíi kákúkọ́ o, ìbọn ò dùn lára rẹ̀. Bàbá jà bíi ti kákúkọ́ bò ó. Ṣé ẹ gbọ́n bì kankan pé bí Ọlọ́run ṣe fẹ́ràn ọmọ aráyé tó, ó ní kò ní sí ìdájọ́? Kí là ń lọ ṣọ́ọ̀ṣì, kí là ń lọ mọ́ṣáláṣí fún, kí là ń lọ sí ilédì fún? Nítorí pé ńjọ́ ọ̀dájọ́ bá dé, ká lè ti rí ìjọba ọ̀run fi ṣeré jẹ́. Kò sí ẹ̀sìn kankan tí ò sọ bẹ́ẹ̀ fún wa pé ẹ ronú pìwàdà. Mi ò rí ẹ̀sìn náà. Iye àwọn Muslim ní àlùjọ́nà, ẹ̀ á máa Christian sọ pé kingdom of heaven. Làwọn ìṣẹ̀ǹbáyé máa sọ pé ká lè rojú rere Ọlọ́run gbà. Ọlọ́run máa dájọ́ níjọ́ kẹyìn, dandan ni. Kì í bá ṣe gbogbo àbẹ́ ẹ ti gbọ́ pé Ọlọ́run sọ nínú ẹ̀sìn kankan pé gbogbo ẹlẹ́ṣẹ̀ o, tó bá dijọ́ ọ̀dájọ́ o, mo dárí ẹ̀ṣẹ̀ gbogbo yín jì yín? Àdúrà làwọn èèyàn kàn gbà pé kọ́lọ̀ ń jẹ́ rí ìjọba àwọn torí gbogbo àmọ̀ kéèké ṣe gbogbo wa láàrí wọ̀. Jésù gan ti ní ó easy fún camel, ràkúnmí, láti wọ ojú ihò abẹ́rẹ́ ju kú ẹni tó lówó tó kàṣẹ lọ láti wọ ọ̀run rere. So n tá à ń sọ ni pé ẹ̀ṣẹ̀ tó ṣẹ̀ wá pọ̀. Ṣé wo ò rojú ò ronú pé orú ọjọ́ òní ń bọ̀ ló fi ṣẹ̀ wá lórí ẹ̀ṣẹ̀ tó ṣẹ̀ yẹn? Ó purọ́ mọ́ wa, purọ́ mọ́ bàbá Adébánjọ, ó nà wá, ó ṣe gbogbo ẹ̀, àtún lọ confab, ó jà lọ. Ọmọ wa tó fẹ́ di nọ́mbà 4 Múlíká, ó tún ní kó mọ́ lọ. Ó wá dé nísìn, ó ní bàbá jàbí ti ká kúkọ́. Òun làwọn fi sọ pé àṣìpa òwe ni o, àṣìpa òwe ni. Bí ọmọ Yorùbá bá tiẹ̀ wà tán láwọn fẹ́ gbàpò tí àwọn kan wà tí wọ́n dáa jù ọ lọ, ẹ máa gbọ́ nísìn. Ṣáà wà la sọ pé kó lọ ṣe tó ṣe ní Abẹ́òkúta, tí chairman ẹgbẹ́ wọn, alága ẹgbẹ́ wọn ti sọ pé àwọn ò discipline lónìí. Ṣé Afẹ́nifẹ́re ló sọ bẹ́ẹ̀? Ẹ sọ tó ẹ sọ̀rọ̀ ní tó wà ń bẹ̀ ni pé ẹ̀ṣẹ̀ rẹ̀ kì í ṣe lọ́dọ̀ àwa nìkan. Ṣé wàá ràn tó wá ṣẹ̀ sí wọ́n wá lófin kan, wọ́n ní he who goes to his own homestead to steal, màá sọ Yorùbá o, for you can never be trusted because he will come back and do double to you. Wọ́n ní ẹni tí ó bá lọ rèé ja aráalé rẹ̀ lólè, iye kan rẹ̀ lólè, láti wá fún ìwọ tí ìṣà ọmọlé inú ilé tí ìṣe tó jẹ́ pàjèjì ní ọ́, bí Álímì bó ṣe lọ ja Aláàfin lólè tó wá fẹ́ gbé ògo rẹ̀ fún Fúlàní.
Fúlàní sọ pé ẹ má fara, ẹ má gbára lé wọn, tó ẹ bá lè ṣe irú rẹ̀ fún iye kan rẹ̀, yóò ṣe ìlọ́po lọ́nà 20, 30 fún ìwọ gangan gan. Ìdí ẹ̀ tí wọ́n fi pa Àfọ̀njá nìyẹn. Àwọn ò lè gba Tinubu láàyè nítorí wọ́n ti mọ̀ pé ó ti dalẹ̀. Wọ́n pààyàn ní Yewa, wọ́n ń lọ bíi 90. Wọ́n pààyàn lọ́mọ Yorùbá ní Ìbàràpá, wọ́n ń lọ bíi 80. Òkè Ògùn kọ́. Nígbà tí ìjà kan ṣẹlẹ̀ ní year 2000 láàrin àwọn Fúlàní àti Yorùbá lókè Ògùn, Buhari ńgbà náà kò jẹ́ nǹkan kan o. Year 2000 là ń sọ yìí o. Governor Lam ló wà ń bẹ̀, kọ́ ló wọ́n fọ̀run kẹ́. Ó wá bá Lam, ó ní, "Why are your people killing my people?" Òun ọgbà pé one Nigeria wà tó bá wà one Nigeria, kò ní sọ pé, Why are your people killing my people?" Àbí kálọ́ tẹ̀ sọ pé, ah, àwọn iye kan ń jà, ó yẹ kí ẹ bá wọn parí ẹ̀. Lam wá farabalẹ̀ sọ pé, "Who are your people and who are my people?" Ọ̀dà ọ̀gá ọlọ́pàá wá sọ ohun tó ṣẹlẹ̀. DSS wá ńgbà táwọn èèyàn sọ pé àwọn Fúlàní gangan gan ni wọ́n lọ pa àwọn Yorùbá. Wọ́n ní ó dúró jẹun, kò lè dúró jẹun. Ṣùgbọ́n ẹni tó ti display irú nǹkan bẹ́yẹn against Yorùbá ni ìwọ wá lọ wo kókó mọ́ pé ìwọ fẹ́ sọ di president. Ìwọ wá rò pé bó o ṣe ń ṣeun, bó o ṣe ń ṣeun, àwọn kan wọ́n rí ọ. Ah, lódùfá kan ń bẹ tí wọ́n ń pè ní Ògúndábèdé. Ó ní, ìwọ amòkùnsípò tó lọ́ọ̀rẹ́ ja olè lóru, tó rò pé ọba yóò rí ọba, yóò bá rí ọtọ̀run kọ́. Ìwọ tó ń parọ́ tó rò pé èèyàn kan ò rí ọ, ìwọ tó ń ṣèké tó rò pé èèyàn kan ò rí ọ, tó ń dalẹ̀, bí ọba yóò bá rí ọ, ọba ọ̀run ń wọ̀ ọ́. Ògúndábèdé. So ọjọ́ kan ọjọ́ kan ń bọ̀ lólúwa wí. Òun ló ń ṣẹlẹ̀ sí Tinubu, kì í ṣàwà, iṣẹ́ ọwọ́ rẹ̀ ló ń jẹ. Àwọn alálẹ̀ Yorùbá wọn ṣe dáa. Bàbá Awólọ́wọ̀ ló sọ bẹ́ẹ̀ fún wa. Wọ́n láwọn alálẹ̀ Yorùbá le, wọn ṣe dáa. Ẹ̀ ń bá dalẹ̀, Ògúndábèdé náà ni. Ó náà dalẹ̀, tó bá dalẹ̀, kí ló ní yóò ṣe? Ní yóò balẹ̀ lọ. Ṣé mi wá ni? Èmi mo ní kó lọ ṣe ní tó ṣe ní Abẹ́òkúta? Àbí èmi mo ní kí Buhari mọ̀ mu? Àbí bóyá Buhari sì máa mú, ṣé mo mọ̀ ni? Àwọn ọba Buhari sọ̀rọ̀, kò sí president tí ò tí ì bá Afẹ́nifẹ́re sọ̀rọ̀ àbí Buhari. Kí la sì ń fẹ́? Ìdàgbàsókè aláwọn tí ọgbọ́n orí wà fún, tí ìmọ̀ sì wà, gbogbo nǹkan tó yẹ kéèyàn fi ṣe agbára pé planning, ẹ ṣe báyìí, ètò ẹ̀kọ́ ọ̀fẹ́ bẹ́ẹ̀ ṣe ni. Nígbà tí Awólọ́wọ̀ àti Ṣàgàrí jókòó tí wọ́n ń ṣe debate, Awólọ́wọ̀ ní èmi ò ṣe free education, Ṣàgàrí ní kò ṣeé ṣe. Awólọ́wọ̀ ní ó da ìlú rò pé ó tó láti fi ṣe free education. Ṣàgàrí ní ó kéré tán, ó lá tó 7 million. Ó ní ó lọ ti fẹ́ fàyọ ńgbà náà ó tó owó sì dá o ní 79, 7 million náà ńgbà náà bíi over 700 million ní nísìn, àbí kò tẹ̀ tó, àbí bóyá ó tẹ̀lé tó 3 trillion. Awólọ́wọ̀ ní ìwọ gan ó ṣe ń wọ̀kì rẹ, tó bá jẹ́ pé ó ṣe ń wọ̀kì, wàá mọ̀ pé free education will cost nothing less than 6 million, sorry, 9 million. Lọ́ba sọjọ́ pé ẹni Awólọ́wọ̀ pé ó ní n tó pé 7 million, 9 million gan ni. Ṣàgàrí jàgínní ń gbọ́dọ̀ ti rówó. Ó ní ó dà, ṣó rí gbogbo lọ wò ní gbogbo federal agencies, federal ministries, iléeṣẹ́ ti àpapọ̀, owó tí wọ́n fi ń ra newspaper, 3 million. Owó tí wọ́n fi ń mu tíì, kọfí, gbogbo ẹ̀, 3 million. Èló nù? 6 million. Yọ kó mbẹ́ mọ́ fún wọn pépà títí fi sórí education. Iṣẹ́ tó máa fi ṣe, tó máa fi rán àwọn ọmọ lẹ́kọ̀ọ́. Ó ní nítorí àwọn ọmọ tẹ́ ẹ̀ bá kọ́ lónìí, ó ní ó ń di wàhálà fún yín lọ́la. Ṣáà kì í ṣe àwọn ọmọ tí wọn kọ́ ńgbà yẹn ló wá di Boko Haram, ló di àwọn terrorists wọn lọ́rùn nìsín? Ṣé tó máa rán àwọn yẹn lọ sí school, ṣé wọ́n máa ṣe bẹ́ẹ̀? Ṣé ọ̀rọ̀ Awólọ́wọ̀ ò ṣe? Ṣàgàrí wá ní ẹ̀ ń ọ̀dà, ó ti rí 6 million nù nine, mẹ́ta yòókù nǹkan ẹni Awólọ́wọ̀ ní so èmi ní máa ṣe gbogbo ẹ̀ fún ọ. Ìwọ náà rórí ìtara tiẹ̀, ṣùgbọ́n òun ló fẹ́ ṣe president. So n táwa ń sọ ò le àti túnlù yìí ṣe.
Gbogbo ẹ̀ wà lọ́wọ́ wa, ìwé wà, àwọn professor ń bẹnu Afẹ́nifẹ́re. A tún wá dá ẹgbẹ́ kan lẹ̀ ní 2017 nígbà tá a wá rí i pé bí nǹkan ṣe ń lọ ò dáa, àwa pè ní Yorùbá Summit Group. Òun la wá fi lọ ṣe Ìbàdàn Declaration. Vice President ó rán Ojúdú wá, gbogbo àwọn state governors yẹn ló rán yẹn wá. Governor Fayose ló wà ń bẹ̀, ó wá. Tá a bá sọ mọ́ ẹ pé it is restructuring or nothing, pé nǹkan tí Yorùbá dá dúró lé lórí ni. Ta ni ò tẹ́lẹ̀ wa náà? Ta ni ò gbà pé kájọ ṣé ń gbà náà? Tinubu yìí náà ni. A dá Àmọ̀tẹ́kùn sílẹ̀, mi wà nú àwọn tó lọ ṣe aṣojú ilẹ̀ Yorùbá ní ìgbìmọ̀ ilé ìgbìmọ̀ tí àwọn olóyè nìbàdàn láti ṣe wípé bill tá a fi ṣe Àmọ̀tẹ́kùn ni. Mo lọ sórí tẹlifíṣàn Channels tí wọ́n gbé èèyàn Miyetti kan wá, tí wọ́n á gbé tìmí táwọn ará Channels ní ẹ àwọn Miyetti ní àwọn náà bá fà ṣe Àmọ̀tẹ́kùn. Ṣé ńgbà wọn dá Hisbah wọn lẹ̀, ṣé wọ́n pe Yorùbá sí? Ẹnìkan wá sọ ńbẹ̀ ǹjọ́ náà, ó ní ẹ à Mọ́gàjì, ẹ bọ́ sọ wọn ètò ìdìbò wọn ní tí gbogbo wa ní gbogbo community ni. Mo ní ó dáa, tẹ́ bá fẹ́ ṣe strategic meeting yín nílé yín o, ládùúgbò yín o, nílùú yín o, èèyàn pé ó lè sí tẹ́sí mọ̀ pé ìdáàbòbò lẹ́ ń fẹ́, ẹ fẹ́ jẹ́ kí wọ́n jí yín ní nǹkan, ẹ fẹ́ jẹ́ kí wọ́n máa fipá bá ọmọ yín lò, ẹ pé àwọn ọlọ́ṣà sí kẹjọ máa sọ ńgbà náà. A ṣe máa ṣe nǹkan tiwa kẹlẹ́ ẹ fẹ́ máa pé Miyetti sí àwa tá a lọ defend ẹ̀ rèé. A sì ṣe Àmọ̀tẹ́kùn, a ṣe ní Ọ̀yọ́, Ògùn, Oǹdó, Èkìtì, Ọ̀ṣun. Ǹjẹ́ a rí ṣe lẹ́kọ̀ọ́? Ǹjẹ́ a rí ṣe? Ẹ wá lẹ́nìkan dalẹ̀, ta ló dalẹ̀ Yorùbá? Ẹ wá wò ó, ńgbà gbogbo pọ̀pọ̀ sísí pé wọ́n ń pa wá, wọ́n ń wá sóko wa, wọ́n ń lé wa kó mẹ́, wọ́n ń jó oko, wọ́n ń ṣe gbogbo ẹ̀, wọ́n ń fipá bá wọn. Ǹjẹ́ gbogbo ẹ̀ ò ti lọ ọlẹ̀ báyìí ní ìsìn? At least ó ti lọ ọlẹ̀ débì kan. Tí ìbáṣọpẹ́lọpẹ́ OPC àtàmọ̀tẹ́kùn, bo ni Yorùbá ìbá wà? Èkó gan ò safe mọ́ ní ìsìn. Àwọn tí wọ́n ní wọ́n fẹ́ lé lọ lálábàràgò, ǹjẹ́ wọ́n rí ṣe? Ẹ̀rù ń bà wọ́n. Àwọn ọlọ́kadà yẹn rí ṣe, ṣùgbọ́n wọn à lè rí ṣe nítorí pé àwọn ọlọ́pàá tẹ́ ẹ fẹ́ lò, ìjọba òkè ló ń lò. Ní ẹ bá dá Amẹ́ríkà, níbi tí a ti lọ copy democracy, ọlọ́pàá mẹ́rin ló wà, kì í ṣe mẹ́ta o. Kí mo pè é? Mẹ́rin. Wọ́n ní ti local county bíi àárín ìgboro communities, àwọn sheriff. Ṣé ń gbọ́ bẹ́yẹn o? Wọ́n ní ti state bíi New York State Police, NYPD, ti Los Angeles, LAPD. Wọ́n ní gbogbo àwọn state yẹn lọ bẹ́yẹn. Wọ́n tún wá ní FBI. FBI ní federal, yẹn ló dàbí ọlọ́pàá wa Nàìjíríà yìí. Wọ́n tún wá ní militia. Every state ló ní army tiẹ̀. Ẹ lọ kọ́lẹ̀, ẹ lọ wádìí ẹ̀. Táwa yẹ pé ọlọ́pàá kan péré la wá ní, ẹlẹ́ẹ̀fi gómìnà kan jẹ gómìnà. Ní abala ìwé tán fún wa láàní òda ìwọ́n kọ́ bẹ̀ pé ah, gómìnà ni olórí security ní state. Ṣùgbọ́n ẹ rí nǹkan tí ordinary Sàjí Olóyè ti ń sọ fún Sanwó-Olú pé you can't give me orders, I take orders from my commissioner or from my IG. Níṣẹ́ ó wà lórí tẹlifíṣàn báyìí. Ṣé ojú Tinubu ò ṣé ojú rẹ̀ kò yán ní ìsìn? Nígbà Ọbásanjọ́ sọ̀rọ̀ ń bẹ̀, state police wàrà nǹkan tó gbé lọ sí court against Ọbásanjọ́ tó dàbí ẹkùn ńgbà náà. Ńgbà Buhari débẹ̀ ló bá dológbò. Ó fẹ́ dá local government lẹ̀ ńgbà náà, Ọbásanjọ́ ló wò láṣẹ. Wọ́n gbé lọ sí Supreme Court, wọ́n ní it's in court, wọ́n ní because ní state tọ́mọ náà fẹ́ ṣe local government, wọ́n lè ṣe, ṣùgbọ́n National Assembly ló máa wá fàṣẹ sí i. Wọ́n á tún wá gbé lọ sí two thirds of the state. Ṣèbí ó ní nítorí pé ìjọba tàwọn ò sí ní central làwọn ò fi rí ṣe. Ṣé èbí Buhari ló gbé wá ní ìsìn ọdún keje Buhari, ṣé ó ti gbé kíní yẹn lọ síbẹ̀ báyìí ní ìsìn? Àwọn ẹlẹ́nìkan dalẹ̀, ká lọ dalẹ̀. Ẹ kì í ṣe pé a ṣàtìlẹ́yìn fún Tinubu, a ṣàtìlẹ́yìn fún ètò òdìbò tó ń bọ̀ yìí ní ọdún 2023. Kì í ṣe ìbò ló kàn, amúkùn ẹrù ẹ wọ́. Wọ́n ní òkèlè ń wò, ìsàlẹ̀ ló ti wọ́, níbo ló ti wọ́ wá? Ìwé òfin tán gbé kalẹ̀ ní ọdún 1999, ìwé àlùmọ̀kọ́rọ́ yìí ni.
Ìwé òfúùtù fẹ́ tẹ̀ pátápátá gbáà ni. Ìwé tí kò ṣeé fi yangàn láwùjọ. Ìwé tó jẹ́ pé ó kàn gbágbára fáwọn kan, ó sì sọ àwọn kan dẹrú. Tá a bá ṣèwé òfin, dandan ni pé kí wọ́n sọ pé kí gbogbo wa ká wá jókòó papọ̀. Ìlú Nàìjíríà, ìlú ẹlẹ́yàmẹ̀yà ni. Kí wá ṣe ẹlẹ́yàmẹ̀yà ní ẹlẹ́yàmẹ̀yà nìkan, ìlú tó tún pín sóríṣiríṣi èdè, ó tún wá pín sí oríṣiríṣi ẹ̀sìn. Bó o lẹ́nìkan ó ṣe wá jókòó tí ó wá sọ pé, "Ah, we the people," ìyẹn pé àwọn èèyàn ilẹ̀ Nàìjíríà la gbé kínní ìjáde. Bí wọ́n bá tiẹ̀ ṣe constitution tí wọ́n ń pè ní ìwé òfin, wọ́n pè wá àjọ jókòó ni. Ẹ dákun, eléyìí tá a kọ́kọ́ nílẹ̀ Nàìjíríà ní 1922 ni ṣẹ́ ń gbọ́ Clifford. Wọ́n tiẹ̀ pé ẹnìkan kan nílẹ̀ Nàìjíríà sí, àwọn òyìnbó ni wọ́n ṣe, àwọn ládarí ńgbà náà. Ṣùgbọ́n àwọn èèyàn nu wọn ò dùn, wọ́n pariwo títí ajá ogun Hitler kó tó di pé ó jí àwọn èèyàn sí. Ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọ wa tí wọ́n lọ jagun rí wá, àwọn èèbó yìí náà bí wọ́n ṣe ń pa wá náà ń pa wọ́n. Kò sí nǹkan kan náà tí ń bẹ ní ara wọn àbórí wọn náà tó ju tiwa lọ. Wọ́n kóra wọn jọ, wọ́n dá ẹgbẹ́ kan tó ń pè ní Ẹgbẹ́ Àgbà Ọ̀tán. It was the very first political party nìbàdàn 1918. Wọ́n fi bá àwọn tí wọ́n ń pera wọn ní àwọn òyìnbó tó ń darí wọn, fi bá wọn jà ní. Kẹ́ẹ̀bá mọ̀ bí tí ọ̀rọ̀ tèmi ti bẹ̀rẹ̀. Ẹgbẹ́ Afẹ́nifẹ́re tí bàbá sì dálẹ̀ 1951 títí dìsìn àti pé 71 years báyìí, gbogbo nǹkan tí Yorùbá ní láyé lọ́run, Afẹ́nifẹ́re ló ṣe. Lẹ́kọ̀ọ́ yìí, bẹ́ẹ̀ bá lọ Western House, Afẹ́nifẹ́re ló kọ́, ẹgbẹ́ bàbá Awólọ́wọ̀ ni. Bẹ́ẹ̀ bá lọ sí Airport Hotel, Afẹ́nifẹ́re ni. Bẹ́ẹ̀ bá lọ sí gbogbo industrial area Ìkẹjà, Afẹ́nifẹ́re. Bẹ́ẹ̀ bá lọ sí GRA Ìkẹjà, Afẹ́nifẹ́re. Tẹ́ bá wo àwọn iléeṣẹ́ ńláńlá, Nigerian Metal, gbogbo ẹ̀ tán, gbogbo àwọn kan wà níbi Mushin tó lọ sí tó wá sílùú Péjú. Bẹ́ẹ̀ bá lọ sí Nigerite, Afẹ́nifẹ́re. Gbogbo nǹkan bẹ́ẹ̀ yẹn òun ni Yorùbá fi ń sọ pé àwa làgbà. Ká má tí ì wá sọ Cocoa House, ká má tí ì sọ First Television, ká má tí ì sọ Liberty Stadium, ká má tí ì sọ University of Ife. So gbogbo nǹkan tí wọ́n ṣe yìí, wọ́n pè ní life more abundant. Ìtumọ̀ yẹn ní Afẹ́nifẹ́re. Ibi tí a bá dé 1962, wọ́n ní irú pé kéèyàn máa ní ìdàgbàsókè bẹ́ẹ̀ kò sí ní anywhere. Àwọn orílẹ̀-èdè Saudi tó fẹ́ lówó jù lágbàáyé lónìí, UCH ní àwọn ọba wọn ti wá ń gba ìtọ́jú. Ẹ wo bílẹ̀ Yorùbá ṣe rí ńgbà náà. Ẹ wo ìdàgbàsókè ẹ̀kọ́ ọ̀fẹ́, ẹ̀ ọ̀fẹ́. Kò sílé kan tẹ́ ẹ dé Nàìjíríà táwọn èèyàn ti jàǹfààní ẹ̀kọ́ ọ̀fẹ́. Awólọ́wọ̀, Afẹ́nifẹ́re. Ìyẹn ni àwa ń sọ pé báwọn ṣe to ètò yẹn nígbà táwọn Awólọ́wọ̀ wà ń bẹ̀, tó sì jẹ́ pé bá a ṣe jẹ́ lẹ́yàmẹ̀yà, Western Region ní constitution tiwọn, wọ́n ní flag tiwọn, wọ́n ní anthem tiwọn, wọ́n ní consulate tiwọn ní London, tó fi ààyè lẹ̀ pé àwa la máa darí ara wa bó ṣe fẹ́. N tá a bá rí tiwa ni a kàn máa yọ̀ǹda díẹ̀ fún center, pé a ní ọlọ́pàá tiwa, Native Authority Police, ó ti wà ń bẹ̀ látàyè ìgbà táwọn èèyàn wa ti ṣe 1963 constitution tí wọ́n wá tán tí ẹ̀ jẹ́ ká fẹ́ ní state police lónìí. À ń sọ̀rọ̀ 60 years ago. Àdàgbà sí àwọn ọmọ wa ń jáde ń sìn láti yunifásitì, ọ̀kadà ni wọ́n ń gùn láyé ìgbà kan. Tán bá jáde báyìí, ọkọ̀ ti dúró dè wọ́n, iṣẹ́ ti dúró dè wọ́n. Àwa ń ṣe yahoo yahoo, bàbá ń fọmọ ṣòwò, ẹ̀gbọ́n ń fi àbúrò ṣòwò, ìyá ń donate ọmọ láti ṣoògùn owó. Wọn wá báyé òun jẹ́. Àwa sì rèé, the Yorùbás have always lived in dignity. Ọkùnrin kan tó ń jẹ́ Yàdúdù láyé Abdulsalam, ọkàn kọ kínní ọ̀hún, ọkọ̀ balabala. A dẹ̀ ń sọ pé kínní ò ní ṣe ṣe. Ní 1991, òun ni Àlàó Àká Báṣọ̀run ti kọ́kọ́ sọ pé a láti ṣe nǹkan tí wọ́n ń pè ní Sovereign National Conference.
Àká Báṣọ̀run ọmọ ẹgbẹ́ Afẹ́nifẹ́re náà ni. Ẹ mọ gbọ́n tí mò ń wí o. Abíọ́lá tó wọlé ní June 12, òun náà lòun ó ṣàtúntò tá à ń pè restructuring. Gbogbo wa la mọ̀ pé àwọn òfin tán gbélé yìí kò í ṣe òfin tó fún wa ní ìdàgbàsókè. Nígbà 1966 ti dé, wọ́n ti pa gbogbo ẹ̀ pọ̀. Bí àbá ní pínyà, kóníkálukú mọ́ ọ lọ. Ẹ jẹ́ á padà sí ẹsẹ̀ àárọ̀ wa. Bí Amẹ́ríkà bá máa sọ lónìí, they will say, "We remember our founding fathers." Àwọn tó ń dá Amẹ́ríkà lẹ̀, ọgbọ́n orí wọn fi gbé kalẹ̀, and they are practicing what is called true federalism. Àwọn ò yàtọ̀ sí nǹkan tí wọ́n gbé kalẹ̀ láti 1776. Tá a bá jókòó tí rọrùn ó dé, the first thing tá a kọ́kọ́ make sure pa á ní òun ní pé kò gbọdọ̀ sí wàhálà, peace. Tẹ́ bá sì wo crest Nàìjíríà, kí náà kọ síbẹ̀? Peace and what? Unity. Ṣé a wá ní peace ọ̀n lónìí báyìí? Kí ni ò sì já ní peace? Ìwé jákujáku tó ń pè ní 1999 constitution yìí ni. Bẹ́ẹ̀ gbé Jésù wá o, tẹ́ ẹ fànábì mọ̀ọ́mọ̀ kíkẹ́ àti ìgẹ́ ọlọ́mọ ọba kẹ́ẹ̀rí kí wọ́n wá darí Nàìjíríà, kí wọ́n lo constitution yìí. Bẹ́ẹ̀ nìkan ṣe lè ṣe bó ṣe sọ, wọ́n lulẹ̀ o, nítorí ìwé òfin yẹn ò dáa, kò ṣeé lò. Àwọn kan wá ń sọ fáwa ní pé darandaran darandaran táwọn jẹ́, àwọn lè kó ẹran wọn kí wọ́n kàn lọ sí oko olóko kí wọ́n sì máa jẹ. Ṣó ṣeé ṣe? Ńgbà tá a sì ń sọ fún wọn pé restructuring, kí ni ń jẹ́ restructuring? Ààlà, kí ni mo pè? Ààlà ni ó fi oko ọ̀lẹ hàn ló ń jẹ́ restructuring. Kémi olóko tèmi, kí wò olóko tiẹ̀, ṣèbí á pààlà àbí àdé pààlà? Ńgbà bá sì pààlà tán, lọ́ba sọ pé ó lọ ṣe oko tiẹ̀. Bó o bá ṣe, tí n bá nìkan tí mo fẹ́ rà lọ́wọ́ rẹ, màá rà nínú oko tèmi. Tó bá nìkan tó bá fẹ́ rà, kì í ṣe kókó wá jí mi nìkan. Ṣùgbọ́n ààlà ni ó fokó ọ̀lẹ hàn. Tó o bá ṣe oko rẹ dáadáa, tó o bá rí nǹkan tà ń bẹ̀ tó ju tèmi lọ, ẹnu pé kémi náà sọ pé à tó bá dọdún tí ń bọ̀, èmi náà ó tẹpẹlẹ mọ́ iṣẹ́ oko tèmi, tèmi náà ó tún fi ṣe. Kí la fi ń lọ school? À ń lọ school nítorí ìgbé kí ni ìgbéga. Ṣùgbọ́n eléyìí táwa ń ṣe nísìn, ẹ lọ wo cut off point fún JAMB, ẹ ra àwọn yunifásitì kan over 400, 60, 80, 100. Ṣùgbọ́n àwa ìṣe bẹ́ẹ̀. Bọ́ọ̀ bá gba 200 rẹ kó pé ṣáńgìlì tí University of Ife ni mo lọ. Tí n bá dá kájíá tí mi ò kúnjú wọn, mi ò ní lè jáde ní yunifásitì yẹn. Wọ́n bá sì gba 200 ní JAMB, wọn ò ní jó wọlé. Wọn ẹ ti wá da lúrú pọ̀ mọ́ gbàǹjà. Àgbà bá ti 67% lẹ́kọ̀ọ́. Nílẹ̀ Yorùbá mi, a tún fi bíi 20% kún. Ẹ bá kóra Àbújá lẹ́bàá máa pín. Àwọn ìlú tán láwọn ò fẹ́ ọtí, tán bá rí ọtí, wọ́n ò bàjẹ́. Àwa táwa ń ta ọtí tó ṣe pé orí rẹ̀ láti ń rí VAT dáadáa, wọn kò fún wọn, wọn ò lò. Ìyẹn jẹ a ti ń sọ tipẹ́. Nǹkan táwọn aláwọ̀ lọ́wọ́ jà fún tí wọ́n gbà fún wa, òun la fẹ́. Ẹ mọ́ kó wa sóko ẹrú, ìyẹn làwa ń jà fún. Ẹnìkan wá lòun fẹ́ ṣe election lórí ìwé tí ò dá yìí. Ẹ wá là ń bá ẹnìkan, gbogbo àwọn tó bá fẹ́ díje là ń bá jà. A sì sọ, tẹ́ ẹ bá change constitution yẹn, má ṣe election, nítorí ẹ kàn ń postpone evil day ni. Ìgbà wo ni má kú òní kú? Ẹ̀yìn ríbì kan tán ti ń yan àwọn kan jẹ látàárọ̀ ọ̀dálẹ́, jẹ́ pé títí ayé o, ẹ kàn yàn wọ́n jẹ, wọn sì ní sọ̀rọ̀, wọn ò ní gbé mú, kò ní dé level kan tó yẹ pé wọ́n ní tọ́wọ́ ẹni ọwọ́ bàbá ẹni ọ̀bá tẹ̀kú dà, àìbéèrè ikú tó pa bàbá ẹni, àṣìpá òwe. Àwọn kọ́kọ́ wọ́n ń gbé AK47 wà bá wa láwọn Fúlàní. Ṣé èkú da wọ́n gbé lọ́wọ́? Wọn sì jẹ́ ká mọ̀tẹ́kùn àwa náà kó gbébọn. Ṣùgbọ́n àwọn Hisbah tí wọ́n gbébọn. Hisbah tí wọ́n àmọ́ ọmọ ọlọ́pàá gan tí wọ́n tún lọ sí Hisbah court níbi tí ìyànjẹ yẹn dé. N tá ń béèrè fún lẹ́tọ̀ wa. Ṣé ń gbọ́rọ̀ mi? N tá ń sọ ni pé constitution yóò ṣe é lò.
Pé ẹ bá gbé Yorùbá bẹ́ẹ̀, kò ní kí nǹkan kan ó ṣẹlẹ̀. Ọbásanjọ́ ti wà ń bẹ̀ rí, but bàbá Adébánjọ sọ lókùúta pé ìwọ Ọbásanjọ́, change constitution yìí tàbí kó o ṣe àtúntò. Ọbásanjọ́ sì bẹ̀rẹ̀ ẹ̀ lóòótọ́, ó sì ń ṣe dáadáa lọ, àfìgbà wọn kí tọ́ tà ń bọ̀, ìyẹn ló fi ṣánpọ́n lórí. Ńgbà Jonathan débẹ̀, àtúnlọ ọba ìlú yìí ò ní rọrùn, kò ní rọgbọ. Jonathan sì gbọ́ sí wa lẹ́nu, ó gbé Dr. Okurounmu, ọmọ ẹgbẹ́ Afẹ́nifẹ́re tó dángájíá, òun la fi support Jonathan pé iṣẹ́ tó bẹ̀rẹ̀ parí ẹ̀, torí kí la pé 2014 confam ìjọba gbà ó láṣẹ election 2015, ó dẹ̀ submit ẹ̀ fún house, òun làwa fi dúró tì. Ibi tá a bá sì dúró sí tí ò bá yé Yorùbá, ẹ lọ check out in history, ibẹ̀ náà wọ́n ti padà bá a. Wọ́n lè lọ o. Òun ni Tinubu fi kó wọn lọ bá Buhari, tó wá di pé gáàsì tá à ń rà, cooking gas tá à ń rà ní 2,000 15 ní 2015, ó ti di 10,000 nísìn. Petrol tá à ń rà ní ₦86, àbí ṣé 86 ní àbí 89, òun ló di kí ló dà lóyìn báyìí? Ẹ sọ one kí wọ́n ń pàtà nísìn, 160 àbí 170. Diesel tá à ń rà ní 90 90 ní 2015, diesel ti di 700 nísìn. So n tá à ń sọ ni pé bẹ́ẹ̀ gbé gbogbo ẹ̀ tẹ́ ẹ jẹ̀ wọ́n ra wọn, tẹ́ ẹ ní dandan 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 ẹ fẹ́ ṣe 2023 election, eléyìí kì í ṣe pé ẹ lọ ṣe election. Ẹ kọ́kọ́ tún ìwé yìí àti structure wa ṣe, kò lè sustain wa. Tá a bá gba ₦100 ní ìsìn, ₦90 nú ẹ̀ gbèsè la fi ń san, gbèsè kún gbèsè. We are heading towards a very cataclysmic abyss. We are sinking into the very depths of despair. Ibi tí a bára wa, ah, Zimbabwe ó dáa jù wá lọ.